Tọ́ èèyàn mi nílé, ẹ wo ọ̀rọ̀ pọ̀ tá a gbé yẹ̀wò nù fọ́nrán yìí. Ẹ wo, a máa gbọ́rọ̀ Bàbá Kọ́lá Olóòtú, wòlíì Tìbẹ̀tán sọ̀rọ̀, a máa gbọ́ ọ̀rọ̀ tó pọ̀. Ẹ wo, protest ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Very Dark Man, ẹ wo, ẹ bá ń gbé gbòòsà fún Very Dark Man. That man is trying for real. Àti ọ̀rọ̀ Mufti Ìwó àti Sunday Igboho, ẹ wo ọ̀rọ̀ òun lásán, kọ́lọ́n kúkú ṣàánú wa ni, kọ́lọ́n ṣàánú wa ní báyìí. Ọ̀rọ̀ ṣe pọ̀ tájọ gbé yẹ̀wò bí ẹ bá ṣe ń wo fọ́nrán, ẹ má gbàgbé, ẹ bá wa fẹ́ràn fídíò yìí, ẹ like ẹ, ẹ pín sí ìgboro ayé, ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ subscribe tẹ́ ẹ bá ti subscribe. A lọ gbọ́ ọ̀rọ̀ tí ó fi di pé Mufti Ìwó wọ́n ti ń ṣe yẹ̀yẹ́ olóyè Sunday Igboho. Ẹ ṣẹ̀dẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho ṣe àwọn iṣẹ́ ribiribi kan tí ò hàn sí àwọn èèyàn dáadáa, ṣùgbọ́n àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn fọ́nrán jáde. Wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń túṣu dé sàlẹ̀ kòkò láti ṣàlàyé nǹkan tí olóyè Sunday Igboho gangan ṣe. Gbogbo ẹ̀ gangan náà la máa rí gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ wo, olóyè Sunday Igboho kúkú ṣe gbẹbẹ, wọ́n kúkú gbìyànjú títí wọn, àbí ṣe tí wọn ò bá ṣe ń kọ́, ta ló fẹ́ ṣe? Of course, àwọn èèyàn wà tán sọ pé àwọn lè ṣe o. In fact, Mufti Ìwó gan sọ pé àwọn máa ṣe, pé àwọn ní, of course, àwọn ní security, àwọn ní tàwọn, àwọn ní everything, but then, ẹ mọ̀, it is well ṣá. But ṣẹ́rí ọ̀rọ̀ ẹ tí wàá fẹ́ dá nǹkan sílẹ̀ lórí ayélujára táwọn èèyàn ti ń sọ ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ṣe ń wò lórí screen yẹn, ẹnìkan sọ bẹ́ẹ̀, ó ní Mufti, bẹ́ẹ̀ ṣe ń wò lórí screen yẹn, ẹnìkan sọ, ó ní wípé Mufti Ìwó is gradually becoming the Gumi of Yoruba land. One thing I hate about the Mufti of Iwo is that he did not deny being among those who invited Sheikh Gumi to Ibadan. He openly stated that if any security agency wants to question or arrest him over the matter, he is ready to cooperate. However, in my opinion, opinion ẹni yẹn ni o, not my own o, he is gradually becoming untouchable, much like Sheikh Gumi himself. He was also reportedly involved in organizing children under the age of 10 to participate in a protest in support of Iran, and he allegedly stated that he would begin training children on how to handle firearms. Àbí ṣóòótọ́ ni kìíní ṣá? With all these controversies, can we now describe him as the Gumi of Yoruba land? It's high time we send him back to Ebira land where he belongs. Ọmọ, why tí Mufti Ìwó máa wá sọ pé àwọn fẹ́ train àwọn ọmọ kékeré? Well, wọ́n máa ń train àwọn tàwọn náà, but then with firearms bíi ti bó azao now. Ah, sọ̀rọ̀ yẹn ti dé, ó ti di báyẹn ni. Kò yẹ kọ́rọ̀ yẹn kó dé gbogbo ibẹ̀ yẹn ṣá o. But then, ẹ já gbọ́rọ̀ tí Mufti Ìwó sọ tí ó fi di ọ̀rọ̀ táwọn èèyàn fi ń sọ̀rọ̀, tó fi gbé lọ sórí ayélujára. Ọ̀rọ̀ ń ṣe ti wá, wọ́n ti sọ pé Mufti Ìwó nísìn pé ó ti fẹ́ máa ṣe ẹ̀yẹ olóyè Sunday Igboho. Mi mọ bọ́n ṣe, mi mọ, mo ti gbàgbé ọ̀rọ̀ tán lò gangan. Mo fẹ́ wá post yẹn bọ̀, mi ò rí. Gbẹ́jà ṣe gbọ́rọ̀ Mufti Ìwó nítorí ọ̀rọ̀ pọ̀ tá a ṣe gbọ́nu fọ́nrán. Bàbá Kọ́lá Olóòtú sọ̀rọ̀, a máa gbọ́rọ̀ wòlíì Tìbẹ̀tán náà, gbogbo ẹ̀ la máa gbọ́nu fọ́nrán yìí. So ẹ já farabalẹ̀, ẹ já ṣe ọkọ́ gbọ́rọ̀ yìí náà, mò ń bọ̀.
Tẹ́ da Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ rú, kì í sáwọn tó pa, tí wọ́n ti pààyàn rí, wọn ò pààyàn rí, wọn ò lọ fọ́ ló ń lérí, wọn ò ṣèkà fún anybody rí. Bẹ́ẹ̀ bá ní nǹkan lọ́wọ́ tó fi lè lọ kojú wọn bẹ̀rù tó yóò wulẹ̀ sọ fẹ́rẹ̀ yẹn gan ìbọn kan àdà fẹ́ rí ni lọ́ba bọ́ sáàrin wọn, lọ́ba máa gbàgbọ́ lọ́wọ́ wọn, lọ́ba fún wọn létí, lọ́ba gbà ń pàkọ́, ọba máa gbé wọn, ọba jáde jáde. Wọn tó ní nǹkan dáadáa kò ní nǹkan náà wà lá aṣọ òkú gbẹ. Nígbà DSS wọ́n lé wọn, wọ́n họ ni wọ́n fún fẹ́ǹsì ní ọ́sà lọ. DSS tó tún lójú àánú, tó bá fẹ́ yìnbọn yóò yìnbọn níbàámu òfin ni. Tí wọ́n láwọn èèyàn wọ́n á mọ òfin kankan, wọ́n á fọ orí ẹ̀ pa, wọ́n fi máa fọ orí ẹ̀ dànù. Wọ́n ní kan bẹ a máa hàn bàn mọ́ tó wí ẹ̀ tó gbọ́ dáadáa, wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́tàlá ìwò òbí dá kọ́ wá hàn ìbọn níwájú tàwọn ní security. Tí wọ́n bá rọ pé àìsẹ̀gbẹ́ yín náà bá wà ní pé Ọlọ́run gan mọ̀ pé ẹrú ẹ̀ ní àwa, òun la gbójúlé. Ẹ̀yin ponú débi yí pé ẹ̀ lọ́lọ́run kò sọ́lọ́run bí gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ìdí tí security wá fi beat gbogbo security òun náà nìyẹn.
Gbogbo wọn pátá la train lórí Ọlọ́run. Wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n lè gba bribe ẹ̀sìn rí wọn, wọ́n lè pààyàn, wọ́n lè ṣèkà, wọ́n lè yẹ̀yàn jẹ, wọ́n lè parọ́ mọ́ yẹn láyé láyé, torí wọ́n mọ̀ pé ọjọ́ kan ń bẹ táwọn odò wájú Ọlọ́run tiẹ̀. Bẹ́ẹ̀ ṣe lọ́lọ́run sí ẹwájú àjọ dúró níwájú wa. Ṣé ẹ rí ẹ̀ṣọ́ ara yín tí a bá fún yín lépè tẹ́ mọ́ nìyí, kí ni ẹ̀ṣẹ̀lẹ̀? Wàláhì ó mú yín, ó ju gbogbo ògùn tí ń bẹ lọ́wọ́ yín lọ. Wọ́n ní kan bẹ a máa hàn bàn mú tó wí ẹ̀ tó gbọ́ dáadáa, wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́tàlá ìwò òbí dá kọ́ wá hàn ìbọn níwájú tàwọn ní security. Àwọn ọmọ ọmọ wọn ò lè dúró. Báwa ṣe wáyé, Ọlọ́run tí àwọn àgbójúlé ọ jẹ́ kí á gbà pé irúnmọlẹ̀ yóò họ ni, kò tí ì sí òòṣà náà, kò tí ì sí irúnmọlẹ̀ náà tó bá dúró iwájú wa, ọ gbọ́dọ̀ họ, tó rẹ́ni ó dá gbogbo ayé àti ọ̀run àtàwọn òòṣà tẹ́ lọ mú lóòṣà fúnra yín. Òun lọ̀gá àtàwa, òun làwa ń bẹ̀rù, òun làwa ń sìn, torí ẹ̀ làwa fi ń ṣe gbogbo nǹkan. That is our area of professionalism. Àjùyìn láì ṣẹgbẹ́ yín. Ẹni ọba lọ́lọ́run, ẹni ọba lọ́lọ́run lọ̀gá. That's number one. Number two, sẹ́yìn kí ló bá ṣe jẹ́ ń dájú akóra lórí kíní yìí, ẹ̀yìn àmọ̀ pé a tún ní ẹ̀kọ́ ẹ̀sìn. Ọmọ Sheikh Abdulbaki Muhammad ni bàbá mi, ọkọ ẹlẹ́à ni ìyá mi, ẹlẹ́à ni. Sọ ma pé tí èèyàn bá jọkọ ẹlẹ́à ní Islam àti ẹ̀ àti hùn kì í ṣe ẹgbẹ́ tí èsì ọkọ ẹlẹ́à, àtọkùnrin àtobìnrin, àwọn ẹ̀sìn wọn tó háì, àwọn tó bí àwa nìyẹn, àwọn tí tẹ̀rù Ọlọ́run bá wọn tí wọ́n lọ bòyàwó wọn lójú, àti ìyá tó pẹ̀rù Ọlọ́run bà ó sì gbogbo ẹwà rẹ̀ ọ̀jẹ́ nìkan ó rí, àti bàbá tó fi irùngbọ̀n rẹ̀ lẹ̀. Bàbá mi ọmọ kéwù Sheikh Abdulbaki, bàbá ìyá mi ọmọ kéwù Sheikh Abdulbaki, ìyá mi gan ara àwọn fọ́lọ́wà Sheikh Abdulbaki. Ó rí bí táà ti jáde, inú ẹ̀sìn láti jáde, kìí ṣe inú ìgboro, kìí ṣe gáràjì, kìí ṣe àwọn gbé dání. Ìbí wọn ẹjọ́ sanwó ìranù ní ẹnìkan ní òun lè lọ́nù gbóhùn lọ àṣọ pé ẹ má lọ lọ kojú ìbọn tẹ́ ń wí. Ó lè bá bí irú àwọn sakabula tẹ́ ẹ̀ máa táwọn ọmọlẹ̀ náà máa dúró dè ní lọ. Àwọn ọlọ́pàá tẹ́ ń rò lẹ́ẹ̀mẹ́wàá, sọ́jà ń rò lẹ́ẹ̀mẹ́wàá, àwọn tí wọ́n lójú àánú. Èmi ò lè lọ, mo tó tún wí, èmi ò lè lọ o. Wọn ò sì lè rìlíìsì àwọn ọmọ wa kan lọ torí tí ń bẹ lọ́wọ́ àwọn ti bí àwọn ò ní lọ. Òfin òfin aláyèká ni lọ. Ìwọ tó wá lọ fẹ́ lọ, kí lọ fẹ́ gbé lọ? Torí àwa òfin tí a rè ká pé ọlọ́pàá bá fẹ́ pè wá sí kára àwọn lọ́wọ́ àdàlú, ṣùgbọ́n sẹ́tọ̀ pé ọlọ́pàá ló yẹ kó ṣe àbí sọ́jà ló yẹ kó ṣe, DSS ló yẹ kó ṣe, rárá, àwọn náà lálọ́ sọ fún tó bá ní éríà yìí ẹ̀kún alọ́, bóyá ẹ bá ní salami ẹ̀ mú lẹ̀ káfídé. Bá a ṣe mú àwọn onígbó, àmú àwọn onígbó, odidi mọ́tò ńlá kan náà fi kógbó wọlé, àmú wọn. Wọn láwọn ò fún wa ní ₦5 million, wọ́n tún láwọn sọ di ₦10 million, wọ́n lọ́dà sáàgbà ₦25 million. Ẹ fẹ́ borí àwọn èèyàn wa jẹ́ ni ìtẹ́ ẹ̀ ṣe takò fún a sì fún àwọn NDLEA. Ó ní time tá a assist àwọn ẹsẹ̀ tá a lọ gbé wọn pé àwọn kan jí, wọ́n ń jí dúkìá gọ́ọ̀mẹ̀ntì. A mú àwọn elépo náà rí náà lọ kó epo ìjọba, a sì fi hàn lọ́lọ́pàá lọ́wọ́. Àwọn èyí ṣèdájọ́ lọ́dọ̀ ara wa gbọ́n, ẹ̀yẹ ṣe ní gàràgàràgàrà gbọ́ so nínú gbọ́n náà àwa náà lè lọ. Àmọ́ n tí tá a gbé lọ́wọ́ ẹ gbélé a lọ. Àwọn ìjánu tó máa jánu nǹkan bẹ́ẹ̀ bá ní nǹkan lọ́wọ́ tó fi lè lọ kojú wọn bẹ̀rù tó yóò wulẹ̀ sọ fẹ́lẹ̀ yẹn gan. Ìbọn kan àdá fẹ́ẹ́ rí ni lọ́ba bọ́ sáàrin wọn, lọ́ba máa gbàgbọ́ lọ́wọ́ wọn, lọ́ba máa fọ́ wọn létí, lọ́ba máa gbà ń pàkọ́, ọba máa gbé wọn, ọba máa jáde jáde. Wọn tó ní nǹkan dáadáa kò ní nǹkan náà wà lá aṣọ òkú gbẹ. Nígbà DSS wọ́n lé wọn, wọ́n họ ni wọ́n fún fẹ́ǹsì ní ẹ́sà lọ. DSS tó tún lójú àánú, tó bá fẹ́ yìnbọn yóò yìnbọn níbàámu òfin ni. Tí wọ́n láwọn èèyàn wọ́n á mọ òfin kankan, wọ́n á fọ orí ẹ̀ pa, wọ́n fi máa fọ orí ẹ̀ dànù.
Tọ́ èèyàn mi nílé, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu Mufti Ìwó kíṣẹ́ lórúkọ wọn gangan náà, Damood àbí kí náà, ẹ má bínú ẹ̀yin èèyàn mi nílé o, Dawood Mọ́láàsán. Ẹni náà, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́. Kí lẹ rò sọ̀rọ̀? Èmi ò lè sọ̀rọ̀ sí. Mufti Ìwó ti sọ̀rọ̀. Kí ni nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ tán sọ nípa olóyè Sunday Igboho? Kí ni nǹkan tẹ́yin feel lórí ọ̀rọ̀ yẹn? Ẹ wo ẹ̀yin mi nílé, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ wo Very Dark Man ti ṣe bẹ́bẹ́ o. In fact, ẹ wo àwọn èèyàn, wọ́n ti jáde síta, wọ́n ti ń ṣe protest láti alẹ́ àná. In fact, Abuja gan ti mọ̀ pé àwọn ti gbàlejò kan, wọ́n ti gbàlejò kan, ó lágbára.
Ẹ wò, ká tó lọ wo nǹkan tí Very Dark Man tó fojú àwọn security agency yìí ṣe, ẹ á gbọ́rọ̀ tí Wòlíì Tibetan sọ. Ẹ dẹ̀ má gbàgbé, á sì tún gbọ́rọ̀ tí Bàbá Kọ́lá Olóòtú sọ. In fact, Very Dark Man really tried and the ratels ń bọ̀ ọ̀nà jàre. Èèyàn mi nílé, ẹ má ti lọ bì kankan.
Ìgbòho, nígbà tó kọ́ lọ gba ẹ̀gbọ́n ẹ̀ lẹ̀, bí wọ́n ṣe gbẹ́gbọ́n ẹ̀ rè tó wá láti Germany, ó ti dáko, kó ti lọ rẹpẹtẹ, ẹlẹ́fẹ́ gba ransom ẹ̀gbá ẹ̀jẹ̀ tó wá pa. Then irú yẹn pọ̀ lè fi compare ilé tó ṣẹlẹ̀ yìí náà. So àtọ́gbà ẹ̀gbọ́n èèyàn, ṣé ó tún need approval? So but eléyìí sọ máa tún sọ, wọ́n lè ní ẹgbà tó ẹ Tinubu ti gbówó fún àwọn tó kọjọ wọ̀nyí, wọn gba salary bọ̀, wọ́n náà fẹ́ ṣe fún orílẹ̀-èdè bàbá wọn. Lẹ́nu ọmọ ìyá wọn náà gbé. So ìbá daka má jẹ́ kí náà yẹn kú mọ́ wọn lára kan, jẹ́ kí wọ́n kan ṣe. So by 29, wọn máa fún wọn ní order wetin ma free. State police will be announced. State police will be free. Kò sí vacant ní Aso Rock. Tí Ìgbòho ní ìdòwò lọ́wọ́ ẹni báyìí, nǹkan tó lọ́n ti ṣe fún láyé, bí ó ṣe rí ẹ̀mí ẹ̀ mú yọ níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, nǹkan tó fẹ́ ṣe láyé pọ̀. Òun náà ló dẹ̀ sì máa ṣe lórí gbogbo state police Yorùbá land o. So kàn fún wọn láàyè ní Ìdànrè. Tó bá jẹ́ Ìdànrè ní kíní ti ṣẹlẹ̀, àwọn tó wà ń bẹ̀, wọ́n ti dọ́gbọ́n àti pé igbó mọ́ wọn lára. Àwọn fúnra wọn ló máa síwèé jáde bẹ́ẹ̀. So wà ó wà. Then gbogbo kíní wọ̀nyí náà, wọ́n ti ready ní sí o. Àgbẹ̀kọ̀yà náà ti dìde o, Àmọ̀tẹ́kùn ti dìde o. Àwọn náà ní security ní north náà tán fi bára wọn jà lábára wọn tipẹ́tipẹ́. Ìgbòho ní Ìdòwò. Anybody tó bá ń pariwo Ìgbòho ní Ìdòwò, irọ́, ara ń kan wọn níbi tán wà yẹn ni. Torí tó bá tún yá ń sìn, wọ́n ní ẹ lọ́mú ó tẹ̀jọba lójú tó pé Yorùbá ló wà mẹ́ ẹ dẹ́dẹ́ mìíràn wo ó yé ọmọ tó ń sunkún.
Ó yẹ tó rẹ̀.
ó lè yẹ tó wọn lè ti sí wàhálà mọ́.
Ah, àsìkò tẹ́lẹ̀, àsìkò tó lágbára ni, pàápàá látàrí ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti kó àwọn ọmọ kéèké. This is the 10th day nínú ìlànà ti pa ẹni tó jẹ́ tíṣà wọn, olùkọ́ wọn, wọ́n bẹ́ orí ẹ̀ ní. Ohun táwọn gbọ́ ni pé ẹni tó bẹ́ orí ẹ̀ yìí, wọ́n pàpà wọ́n ní kò lọ́mọ, ṣùgbọ́n ó ní ìyá, ó ní bàbá. Eléyìí ní Sunday Igboho rí tó fi ní òun ti láwọn ọmọ ogun tó ń ti kó jọ o, kí ìjọba kan tiẹ̀ ní pé ó yá máa lọ, òun á lọ, òun á lè ṣẹ́gun wọn. Ṣùgbọ́n lórí social media, oríṣiríṣi àwọn èèyàn sọ ní à nígbà tó lọ sí gbọ̀ngàn, ta ló ké sí, ta ló sọ fún tó wá fẹ́ lọ kó lọ pé èyí tó ń sọ yìí ó fẹ́ fi gbowó ni. To you, sir, as a man of God, àti yọ̀ ń bọ̀rọ̀ ìbọ̀ òpẹ́ náà, ojú rẹ̀ fi wo ìṣẹ̀lẹ̀ yìí, message rẹ̀ ní fún Tinubu, èyí tí Ìgbòho sì sọ náà, kí lè fẹ́ sọ lórí ẹ̀ sà?
Thank you very much. Ṣe rí àwa èèyàn, ó sọ nínú ìwé Isaiah 59:1 to 10, ó ní etí Olúwa ò di láti gbọ́ àròyé wa, lẹ́nu ojú ẹ̀ ò dẹ̀ fọ́ láti rẹ́ni tó ń fẹ́ jí gbé. Eléyìí ló fi yé wa wípé kò sí ìfẹ́ mọ́ ní Nàìjíríà. Kì í ṣọ̀rọ̀ ti Tinubu, kì í ṣọ̀rọ̀ Ìgbòho, kò sí ìfẹ́ mọ́. Then ẹ̀mí èèyàn kò jọ wá lójúmọ́. Bóyá ìyà ló jẹ wá débẹ̀ o, àbí èṣù kan ṣe pé ẹ̀mí mímọ́ Ọlọ́run wà, ẹ̀mí mímọ́ tèṣù náà wà. Àbí kò yẹ?
Àgbọ́yé sà.
So then nípa jíjíyàn gbé, when you look at the book of First Samuel 30, onígbà tí wọ́n wọnú ilé Dáfídì, wọ́n kó gbogbo ẹrù tó ní àtàwọn ọmọ ẹ̀, wọ́n jí wọn kó lọ. Nígbà tí kíní yìí bẹ̀rẹ̀ láyé ọjọ́ yẹn, bí eré bí eré ni tó bá kí wọ́n ti pa Evans, tó bá mọ àwọn Fúlàní yìí ń sìn, wọ́n ní ṣèbí Ìgbò ló bẹ̀rẹ̀, ṣèbí Ìgbò ló bẹ̀rẹ̀, ṣèbí Ìgbò ló bẹ̀rẹ̀.
Tó gbowó ńláńlá.
Tó ń gbowó ńláńlá, ìtàìmù tàwọn rèé. So èyí ọ̀kan lẹ́kí làwọn gómìnà wọ̀nyẹn ń dúró fún tí wọ́n sign pé kán pa àwọn Evans. So if that could even stand as a deterrent everybody will sit tight.
to others,
What time tí wọ́n sọ àwọn Yenusi mọ́ àwọn òpó náà káàkiri, tí fóònù bá bọ́ọ̀lẹ̀ lóṣòdì, mọ́ màá ní mú gbà mí tí wọ́n pè tó bá ti mú ẹ, because wọlé tó ṣẹlẹ̀ yìí ń sìn, ó ti show pé he has a political undertone. Nǹkan tó ń dẹ̀ fẹ́ ṣe kò lè work, torí nǹkan tó ń fi lé Goodluck Jonathan lọ nìyẹn. Àbí kò yẹ?
Àgbọ́yé sà.
Nǹkan tó ń fi lé lọ ní time yẹn, Chibok girl. Then those Chibok girl, then inú ilé kan náà kó wọn sí ní government quarters. Nínú ẹ̀ náà ni the other lady tó ń bẹ̀rẹ̀ sí mú fẹ́ káàkiri, tó ń ṣe gbogbo ẹ̀ tí ó wà nínú ẹ̀ ní time. You get what I'm saying? So but the Bottom line is that níbo ni ìfẹ́ àti ìbẹ̀rù Ọlọ́run lọ lórílẹ̀‐èdè yìí? Lẹ́tà ló dẹ̀ kọ́ sí gbogbo kìíní nísìnyí láṣẹ mọ̀ làwọn èèyàn ṣẹ̀rẹ̀ sí pariwo nǹkan tí a ti sọ tipẹ́. Mo ti pariwo ní Aláùsá tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣìnú ń bẹ̀, tí Kírísítẹ́nì bá fẹ́ ṣìnú àwẹ̀, wọ́n á ọ̀dà búrẹ́dì kíkan fáwọn. Owó kankan ò ní jáde nínú Aláùsá o. No, àwọn owó rádaràda mo máa pínlẹ̀ wà lọ́wọ́. Lẹ́tọ́ bá jẹ́ àwọn Muslim ló ṣìnú, rodo àpọ̀, iná àwà, everything àwà. Then wọ́n mìíràn pé Christian ò ráyé wá. Méjèèjì yẹn pàápàá, òfo ló wà ń di méjèèjì. Muslim is fake, Christian is fake. Brotherly hold, brother to be our brother's keeper ní the main important thing. Nígbà táwọn òyìnbó yìí máa dé, wọ́n bá unity in fullness. When you look at 1 Corinthians 13:1 to 5, he said it. Ó ní kéèyàn lè sọ gbogbo òyìnbó ayé, tí ò bá ti ní ìfẹ́, ó ló dàbí kíńbálì olóhùn gòrò tó ṣe kí ni. Ẹ wo bí dájọ́, ó dà pé Nàìjíríà sick ní sáà. Nàìjíríà ti expire kí Tinubu tó dé. Àbí kò yẹ?
Àgbọ́yé sà.
But nsìn Tinubu ṣe ń wá wreckage Nàìjíríà káàkiri láti ship tó fọ́, òun kò mọ́ra. But kò sí nǹkan tó lè sọ fún amọ̀kòkò. Ó dìgbà tó bá amọ̀kòkò yẹn tó gbé lẹ̀ tán. We heard about Martin Luther the King. Then we heard about the other man in America, George Washington, and all these people. We heard about Obama. Who is Obama? The first black president in America. Tinubu has, he came, the Lord brought him there to come and rebuild another foundation for the country. Wọn ò bá kó èèyàn láti bí ìlọ́wọ́ gbogbo ẹ̀ máa end before 1st of June.
This year?
Yes. Wàhálà yìí wà lọ́dọ̀ ẹgbẹ́ tó kù. Onínú ẹ̀. When he was even saying that Nigeria did not write for state police. Nígbà tó ń join the police, kí ni èjì ẹ̀? We write for state police. Àwọn ọlọ́pàá tó ń kọ́ fún Nàìjíríà ti kéré jù. Àbíkò yẹn ń sìn. Ní hierarchy lẹ́ni tó ṣe ń balance yìí, àwọn Fúlàní pọ̀ ní police, air force, everything. Torí àwọn Fúlàní tó ń bí sí ìdí àràbà tẹ́bí tó bá máa join the force, Èkó náà máa lò. So tó bá dẹ̀ máa gbé wọn, máa gbé wọn wá sẹ́kọ̀ọ́. So tá bá ní Fúlàní kankan àbí Fúlàní Haúsá kan tó ṣe anything, tó bá wọn mú dé police station ní ìdí àràbà, tó mú dé police station lágége and everything. So bó ṣe ń wọlé ló ń gbẹ̀dì kejì jáde. So àti wà lórí yẹn tipẹ́tipẹ́. Nǹkan tó wrong pọ̀ sá o. Wọ́n jíyàn pé wọ́n ṣe kiri náà nìkan láti padà sórí ẹ̀yìn ni ó pẹ́ tí wrong tó wà ní Nàìjíríà. Ẹ̀sẹ̀ Nàìjíríà ti rọ́ọ̀tì. Nàìjíríà lẹ́nìkan ti máa lọ sálá Haúsá tó máa padà. A lọ federal capital adétẹ́lẹ̀ dáhùn Goodluck Jonathan. Alice Madueke adé ní àwọn táìmù ìbòrí àti everybody. Adẹ̀dẹ̀ pẹ̀lú jeep. Wọ́n ní ìjọba ti fún lé ní Ìkòyí. Ìjọba dé, iṣẹ́ wo ló ń ṣe? Kò sí foundation. So tó bá ti celebrate mediocrity, that is stupidity. Lẹ́yìn kò sí pàdé onígbà wọ́n ní àpọ́nlé ló máa ń ba oyún àlè jẹ́.
Àpọ́nlé.
Àwọn ló ba oyún àlè jẹ́ sà. So question tó bí jẹ́ kí n dá ẹ lóhùn.
Ó yá.
Ìgbòho nígbà tó kọ́ lọ gba ẹ̀gbọ́n ẹ lẹ̀, bí wọ́n ṣe gbẹ́gbọ́n ẹ̀ rè tó wá láti Germany, ó ti dá kókó ti lọ rẹpẹtẹ, ẹlẹ́fẹ́ gbára sọ̀mọ̀ ẹ̀gbá ẹ̀jẹ̀ tó wá pa. Then irú yẹn pọ̀ lè fi compare ilé tó ṣẹlẹ̀ yìí náà. So àtọ́gbà ẹ̀gbọ́n èèyàn, ṣé ó tún need approval? So but eléyìí sọ máa tún sọ, wọ́n lè ní ẹgbà tó ẹ Tinubu ti gbówó fún àwọn tó kọjọ wọ̀nyí, wọn gba salary bọ̀, wọn náà fẹ́ ṣe fún orílẹ̀-èdè bàbá wọn. Ẹnu ọmọ ìyá wọn náà gbé. So ìbá da ká má jẹ́ kí náà yẹn kú mọ́ wọn lára, kan jẹ́ kan ṣe. So by 29 wọn máa fún wọn ní order wetin my free state police will be announced. State police will be free. So gbogbo àwọn tó rí lábẹ́ bíríìjì wọ̀nyí, a sì máa rehabilitate wọn. Kì í ṣe ọmọ tó lọ sí Cairo ló fẹ́ ṣe state police. Kì í ṣe ọmọ ojú tó lè ló fẹ́ ṣe state police. Àwọn tó tí òrìṣẹ́ tó wà níbi ilé ilẹ̀ tó ń ṣàlẹ̀ scavenger, gbogbo wọ̀nyí náà la máa rehabilitate pẹ̀lú owó gidi, and they will do fine. Tó bá náà pààyàn ọjọ́ tó bá briefcase báàgì Ọbásanjọ́, Ọbásanjọ́ ṣe burú tó àwọn olè gba báàgì ẹ̀ náà. So wọ́n láti fáwọn èèyàn lówó wọn tọwọ́ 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 títí báàgì fi padà sí lọ́wọ́. Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ náà, gbowó lọ́wọ́ Tinubu. Lẹ́ni tó bá tẹ̀ tó wá wò ransom táwọn pípẹ́ yẹn fẹ́ gbà, wọ́n fún wọn.
Wọ́n fún wọn.
Wọ́n fún wọn kí nǹkan save life, owó tó ẹ̀ ní.
Ṣùgbọ́n àwọn kan tó máa ń fún pé wọ́n fi encourage others láti máa ṣe ni.
Ṣe bí tó ṣe orí nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ kí ibi bá wa.
Amen.
Ó ní ẹni ìjà ọba Olóhùn kọ́ tó rí íńtánẹ́ẹ̀tì tó sọ̀sọ́kúsọ.
Ló ń pèrè lọ́kùnrin.
Àwọn tó kọ́ síbẹ̀ sára ni wọ́n rí báwọn ẹ̀yẹ ṣíra rẹ̀ ṣé yóò kí ní irú ayé wò náà wá ta ni wọ́n ṣẹ̀? Wọ́n ṣẹ́ anybody now. But ó ti ṣẹlẹ̀ ní Kenya, ó ti ṣẹlẹ̀ ní Libya, ó ti ṣẹlẹ̀ ní Amẹ́ríkà, ó ti ṣẹlẹ̀ ní Tó máa lọ ń swap ní Isaac, Israel, Tehran, Tel Aviv, tí wàhálà bá ti ṣẹlẹ̀. So àwa àbí gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí sí à ń develop ni o. A máa gbọ́ pé time kan, time kan, once upon a time, once upon a time, once upon a time, there was a time táwọn lọ́wọ́ wa orí ìwé tí Gowon ní gbé jáde yẹn sí, ó sọ stupidity àwọn Ìgbò ń bẹ̀, nǹkan tó yẹ ká jòkó sórí table ká yanjú, tí wọ́n dẹ̀ ní dandan gbọ́dọ̀ jà. Kí la mú jáde ní civil war? Then man nìkan wà ní Festac, mi ò mọ̀ pé ilẹ̀ Yorùbá yìí náà ti bí wọn ló ti dàgbà. He's a great man, he's a doctor, he's an Igbo man. Ó ní Yorùbá dẹ̀ dá àti bá live o. Ó ní, but that was what he said nígbà tí wọ́n declare pé Obi win Èkó. Ah, ó lọ́dà pípẹ́ ayé àwọn Ìgbò ti fẹ́ jóná. Ẹ wá sílẹ̀ wọn nílẹ̀, ẹ bá wọn develop lẹ̀ wọn káàkiri gbogbo ìgbèríko ìlú tí yóò ṣe lọ pẹ̀lú yẹ̀pẹ̀ pupa àti àgbàrá àti everything. Ẹ wá ń sọ pé Lagos is no man's land. Ah, níbo lẹ ti ń ṣerú ilé? Níbo náà ti ṣerú ẹ pé ọjọ́ tí Yorùbá bá dìde sí wọn, bóun láwọn mọ̀ ọ́n fún Yorùbá, Yorùbá ò ní báyọ̀ jà ní high street. Olú Yorùbá máa báyọ̀ jà ní court, á lè gbé ẹṣu púpọ̀. Ìgbò máa yàdá, wọ́n máa yọ̀bẹ, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa gbé mọ́ kiri, wọ́n ṣe gbé káàkiri village wọn lọ. Kò lè work. Àìní fọkànbalẹ̀, àìní tẹríba, àìní bẹ̀rù, àìbọ̀wọ̀ fágbà ló jẹ́ kí Ojukwu jà ogun yẹn.
Nígbà yẹn lọ́hùn.
Kò yẹ kó jà rárá. Mélòó lọmọ bàbá ẹ̀ tó recruit lẹ́ni ìjà tó dẹ̀ wáyé? Àìfọwọ́fágbà, àìlè ní sùúrù ló kó wàhálà ìbá wa. Nigeria was built on a what? On a fraudulent axis. Ìkan tó ibi tó kọ́ Nàìjíríà lé kí n ṣe bí tó dáa. Àdìbò tán, ìbò yìí ò gbé party mẹ́tẹ̀ẹ̀ta wọlé, kò gbé Haúsá wọlé, kò gbé Ìgbò wọlé, kò gbé Yorùbá wọlé. Ẹ jẹ́ ká lọ ká ṣe consensus tàbí ìwọ́dẹ̀ dìde láàrin òru ní sick. Ó ń ta pépà ẹ̀jẹ̀jẹ̀, ó ń kọ òròyìn ẹ̀jẹ̀jẹ̀ ní Ghana náà lọ́wọ́. Kò tí ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n ní tẹ́ bá wo rulings ẹ̀ ń sìn, about 40 something years l'Hausa ti rule. Then Igbo náà tún lọ́tún tẹ̀lé. Goodluck Igbo ni, Ọbásanjọ́ Igbo ni, then Zik Igbo ni. Then wọ́n àwọn ètò rule kọjá, Yorùbá dà? Agbáwọ́lọ́wọ́ torí ọ̀rọ̀ àti rule. Ẹ̀pà Akíntọ́lá, ẹ̀pà Ẹ̀pà Bọ́lá Ìgè, ẹ̀pà Àfọlábí, ẹ̀pà gbogbo wọn ká má lè rọ́nà lọ.
Bọ́lá Ìgè.
Ẹ̀ka àwọn tó tún pọ̀ sínú plane lẹ́jìbò. Olúwa wà ní àpàpà lálùyọ. Wọn rò dáadáa. Kò sí vacant ní Aso Rock tí Ìgbòho ní ìdòwò lọ́wọ́ ẹni báyìí. Nǹkan tó lọ́n ti ṣe fún láyé, bí ó ṣe rí ẹ̀mí ẹ̀ mú yọ níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, nǹkan tó fẹ́ ṣe láyé pọ̀. Òun náà ló dẹ̀ sì máa ṣe lórí gbogbo state police Yorùbá land o. So wọ́n fún wọn láyè ní Ìdànrè. Tó bá jẹ́ Ìdànrè ní kíní ti ṣẹlẹ̀, àwọn tó wà ń bẹ̀, wọ́n ti dọ́gbọ́n àti pé igbó mọ́ wọn lára. Àwọn fúnra wọn ló máa síwò jáde bẹ́ẹ̀. So wà ó wà. Then gbogbo kíní wọ̀nyí náà wọ́n ti ready ní sí o. Àgbẹ̀kọ̀yà náà ti dìde o, Àmọ̀tẹ́kùn ti dìde o. Àwọn náà ní security ní north náà tán fi bára wọn jà lágbára wọn tipẹ́tipẹ́. Ìgbòho ní ìdòwò. Anybody tó bá ń pariwo Ìgbòho ní ìdòwò, irọ́. Ara ń kan wọn níbi tán wà yẹn ni. Torí tó bá tún yá ń sìn, wọ́n ní ẹ lọ́mú ó tẹ̀jọba lójú tó pé Yorùbá ló wà mẹ́ ẹ dẹ́dẹ́ nìràwó. Ó yé ọmọ tó ń sunkún.
Ó yẹ tó rẹ̀.
ó dẹ̀ yẹ tó wọn lè tì sí wàhálà mọ́. Ṣe ti yẹ mo ṣe bá sọ̀rọ̀ ní gẹ́tà tí rẹ̀ pé cool down, gẹ́gẹ́ bí mọ̀tẹ́mi sọ o, àmà tó débi dáhùn.
Ó ṣe sùúrù.
Tí ewé ewé kan kò ní jábọ́ lára Yorùbá, but anything from 29, things will change.
Bàbá tí a
Then again, tó wà lẹ́kọ̀ọ́ sá jọ ń báyìí, ọlọ́pàá tó ń guide gbogbo ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́ kò tó nǹkan tó yẹ kó guide Ìkẹjà nìkan. A kàn wà law abiding ní sá o. We are not fraudulent, we are not bad. Lọ́wọ́ iye àwọn táwọn ọlọ́pàá tó ń sanwó fún ní London, iye ọlọ́pàá tó ń sanwó fún ní Amẹ́ríkà, state police, park police, college police, then more àwọn tó mọ̀ ńlá ńlá wọ̀nyẹn, wọ́n ní security.
Ọlọ́pàá tí wọ́n náà.
Wọ́n tún ní patrol tí wọ́n, but ẹ̀dọ́ ló wà mẹ́rin tó kàn sílẹ̀ fún, ó sílẹ̀ fọlọ́. Then just right ló wà mẹ́rin, kàn sílẹ̀ fọlọ́.
Bòkú náà wà ńbẹ̀.
Ẹnì kan lè bòkú ló wà mẹ́rin, ọkọ̀ jẹ búrẹ́dì yàrá. Àwọn kan lè wọ́ bẹ̀ lọ́la tí wọ́n bẹ̀rẹ̀ sí fún àwọn lójú ojú gbogbo ẹ̀, wọ́n gbé fọ́ọ̀tì wọn gbé lọ. Nobody. Nigeria ò kí wọ́n nípa security. Then by now, gbàtí wọ́n sọ̀rọ̀ Tinubu, time Ọbásanjọ́ náà ti fún security vote, security vote, security vote, security vote. Ibi tá ti ní ìdí ẹ̀rẹ́ ṣe wọ́n ti fowó ra jet. Àwọn Dàpọ̀ Abọ́dọ̀, àwọn Ọ̀ṣọ́bà, wọ́n gba security vote. Àwọn Amusu, wọ́n gba security vote. Then Gbẹ́ngà Daniel, wọ́n gba security vote.
Sanwó-Olú.
Sanwó gbogbo wọn ló gba káàkiri, but security náà dà? Wọ́n ti kówó travel. Ó dàbí Ìkẹjà Electric àti kínní, àwọn náà jẹ gbèsè, tọ̀hún jẹ gbèsè.
Tinubu ti tún san gbèsè tí ò jẹ. Ó ti san gbèsè wọn ló yáwó púpọ̀, yes. Ẹni tó yáwó ló máa sanwó padà. Owó yíyá ò jẹ bàbá là.
Àwọn kan sọ pé dípò
Ẹ sà, jẹ́ kí n dáhùn question ẹ̀ tó mo ti sọ ni. Eléyìí ò lè hold water. Tinubu will still be what Tinubu going to be. We are going to enjoy from July. Nǹkan ṣe bí wọ́n ti peg nǹkan oko sí. Tó bá dé market sí, ó ti rọjú ju ti tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ lọ.
Kó tó débẹ̀ létí lọ sókè, tó ti lọ sókè, ó ti ń wálẹ̀ ń sìn. Ṣé Tinubu ló tún wà ní ọjà Agége? Ṣé Tinubu ló wà ní ọjà Òyìnbó? Ṣé Tinubu ló wà ní ọjà Ìjọra? Ṣé Tinubu ló wà ní ọjà Ìlàgòdì Ìbàdàn? These are human beings. Ẹni tó fẹ́ ra mango sórí dọ́là ti lọ sókè. Ẹ jọ sá, ṣé dọ́là la fi grow Abakan burú, agbàgbé pé everything around our life is temporary.
Mango ni.
Ẹni tí wọn ò ju bọ́ǹbù sí tó sùn tí ò jí, ikú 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 ni ikú jẹ́. So Ìgbòho onídòwò sá o, Ìgbòho onídòwò, Ìgbòho ti lówó tẹ́lẹ̀. Ok, gbogbo àwọn tó wà ń lo òyìnbó ìṣe kìí ṣe asset.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ èèyàn mi nílé. Kí nìkan tẹ́yìn fíò? Ẹ wo, ẹ bá mi drop ẹ̀ sí abala àríwísí. Ẹ jẹ́ ká fò gẹ̀rẹ̀ ká lọ sí ọ̀dọ̀ Very Dark Man o. Nǹkan táwọn èèyàn ṣe sọ, because people are now appreciating what Very Dark Man is doing. Like, ah, ó kò ó take ẹni tó ní courage to come out boldly and start saying all those things tí Very Dark Man ó take courage, seriously, ó take courage. He has been in China for how many days now? Ó ti pẹ́ gan. Ó dé báyìí, kò notify anybody, kò ṣe anything, ó kàn bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ni. And I mean, this is just how to respect people. And tó bá yẹ wọ́n ti fún àwọn security agency lára ni, immediately bó ṣe ń touch down báyìí ni wọ́n ti arrest ẹ̀ dànù dànù. But thank God for what they are doing. Like, wọ́n kàn make gbogbo ẹ̀ silent and people are turning up for real. Anyways, bá àwọn èèyàn sọ pé ẹ kò yẹ kó jẹ́ pé Abuja nìkan náà ti máa ṣe protest, ó yẹ kó jẹ́ nationwide. Tó bá jẹ́ nationwide, ẹ mọ̀ pé àwọn hijackers, àwọn tọ́ọ̀gì yìí, wọ́n máa hijack protest mọ́ wa lọ́wọ́. And if care is not taken, ó máa turn di nǹkan mi, and we don't want that to happen. The message they are just trying to pass is that they should save the children from, I mean, terrorism should stop, because the government are just looking like as if they don't know what to do, whereas we know that they know what to do and they know how to go about it. It's just that ó dà pé politics ti wọ gbogbo ọ̀rọ̀ yẹn, òun ló jẹ́ kí people are just looking at them like as if bí ẹni wípé nothing is happening. But then, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ Very Dark Man and the protest, and a tún máa gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man náà fúnra rẹ̀. Ẹ wo, èèyàn mi nílé, mò ń bọ̀ náà, mi tí ì lọ kankan.
Bandits! Must go! Bandits must go! Must go! Must go! Must go! Bandits must go! Bandits must go! Bandits must go! Bandits must go! Must go! Must go! Must go!
The Ministry of Defense get a budget of 3.18 trillion naira every year.
Jesus!
They have failed to protect us.
Yes, sir.
Bandits have taken over Nigeria.
Wow.
Bandits have taken over our farmlands. Bandits are raping our women. Yes, sir. Bandits are raping our children. Bandits are killing our mothers. Bandits are killing our fathers. Nobody is safe in Nigeria anymore. What are the military doing? What are the police doing? What are the soldiers doing? Tinubu must go! Tinubu must go! Bandits must go!
I must say, and the way Very Dark Man take start this protest, e too sweet. E just come like a thief in the night. Yes. Sure. Oh, e better pass all those ones wey we dey plan, we go to get. They'll come carry all their military truck. Now that time you come know say police even many pass citizen. They'll full everywhere, they ready, ready. This one, you just bump on them. They never even cleaned their tear gas with dust don full, because you get all those kind of military truck where you fit take wait for us, but you no fit use those truck and helicopter go find people for bush. E sweet me. E sweet me as I see am. Sure.
Kudos, kudos, I support una. See me now. I plan to come Delta State for 2 days. I don fly in now to fly out now. Problem. I can't pass road. So I dey here now. Dey try to gather money again to fly. I'm trapped in Delta. Nobody to help me. I have to gather money again to fly back to Lagos. So I support una Coco P, VDM, Rates at the sooner. Una tackle there. I wish I get where for appear for their
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn. Ẹ wò, ẹ̀yin náà ti gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man. Wow, that's the man of the people, and àwọn èèyàn nífẹ̀ẹ́ Very Dark Man gidigidi gan ni. Ẹ wo, Bàbá Kọ́lá Olóòtú náà sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ mọ̀ pé à ń jọ ọ̀rọ̀ yìí lẹ́nu tí wọ́n sọ wípé Olóyè Sunday Igboho, pé wọ́n ṣe iṣẹ́ ribiribi bí wọ́n ṣe gba sister Adélábù. Àwọn èèyàn, àwọn kan sọ wípé irọ́ ni, irọ́ ni, kò rí bẹ́ẹ̀, wípé wọ́n mú irọ́, wọ́n mú kinní òun láàyè ni. Gbogbo ọ̀rọ̀ náà làwa gbọ́ nísìn ní ẹnu Bàbá Kọ́lá Olóòtú. Ó yẹ pé wìrìwìrì ọ̀rọ̀ tí ń jáde náà bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Olóyè Sunday Igboho, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn, táwọn èèyàn rẹ̀ ti ń gbọ́rọ̀ yẹn, but still àwọn kan ò ṣe believe. But kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ńlá máa gbọ́n bíbà pẹ̀lú insecurities tó ń ṣẹlẹ̀ at everything lẹ́nu Bàbá Kọ́lá Olóòtú. Ẹ wo, ẹ bá mi fọkàlà sí jàre, ẹ ń fi kalẹ̀ sí, ẹ gbọ́, ẹ fi kalẹ̀ sí. Ẹ wá ṣe wo fọ́nrán, ẹ má gbàgbé kẹ́ ẹ máa subscribe. Ẹ jẹ́ ká máa jù sí gbòòrò ayé, ká fẹ́ràn fídíò yìí. Mo ń bọ̀ ọ̀nà jàre.
Ọ̀rọ̀ kan ń jà rìnrìn láti jẹ́ta lọ́yọ̀ọ́ State báyìí wípé sóò ní àbóhùn kọ́ ọ̀rọ̀ nípa ta ló lọ mú àwọn tí wọ́n gbé àbúrò Pẹ́ńkẹ́lẹ́ àtàwọn ìbejì. Àwọn kan ní Sunday ní, àwọn kan ní òun kọ́. Ta ló mú wọn? Bó ló sì ṣe mú wọn? Níbo ló ti mú wọn? Ṣé Sunday lóògùn àbí ọkàn láyàájì ọkàn lẹ́nu láti fi gbára rẹ̀ lẹ̀? Ṣé Sunday Ìgbòho sọ lágbára ni àbí ọ̀lágbá? Àárọ̀ yìí ní ń ja gbogbo ẹ̀ tẹ́ gbọ́. Àbúrò Pẹ́ńkẹ́lẹ́ àtàwọn ìbejì tí wọ́n gbé, ọ̀sẹ̀ yìí ló yẹ kí wọ́n tẹ bàálù létí lọ sílùú èbó kọ́ lọ bọ́kọ rẹ̀, òun àtàwọn ìbejì. Wọ́n sì sọ sáàfù, wọ́n sì gbé níbi títí ń káwọn ọmọ rẹ̀ lọ sùkúù. Bó ló ṣe wá wáyé o? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ èèyàn tí Ọlọ́run ti bá yín ṣe, tẹ́ ẹ ti ṣòwò, tẹ́ ẹ bóde pàdé, bó ló ṣe jẹ́? Àwọn èèyàn mélòó lẹ́ máa ṣọ́ra fún láàárọ̀ yìí? Ẹ̀yin tẹ́ ẹ jólówó mọ̀ ń bá wí o, àbátálákà wí o, wọ́n èé ṣèyọnu fún tálíkà o. Àwọn tó tún jẹ́ pé wọ́n máa ṣọ́ra láyé, ẹ̀ tó bá jẹ́ ẹ̀gbọ́n olówó, àbúrò olówó, ẹ máa ṣọ́ra o. Àwọn wo lẹ́ máa ṣọ́ra fún dáadáa? Àwọn staff yín tẹ́ ẹ bá mọ̀ wípé ojú wọn ràn mówó, owó kékeré tó wọn. Àwọn staff yín tó bá súnmọ́ yín bí ìsọrùn, ẹ ṣọ́ra díẹ̀ fún wọn o. Pàápàá jùlọ àwọn domestic staff tó ṣe pé ẹ fẹ́ travel lọ́tún la wọ́n ti mọ̀, ẹ fẹ́ lọ bìkan lọ́la wọ́n ti mọ̀ lẹ́nìí. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ó kángun sí ìyànjú náà ni driver? Bẹ́ẹ̀ bá tiẹ̀ pé jókòó tẹ́ ká ẹ sọ fún pé mo fẹ́ travel lọ́la o, ẹ lè máa sọ lórí fóònù pé ìyá yìí, bó ni o ṣe ń prepare time ni wọ́n wà gbé mi ní airport, mò ń bọ̀ lọ́la, ticket tí wọ́n bá rí ticket time báyìí báyìí, tàbí ká ẹ máa discuss business. Àwọn ní àmọ́ movement èèyàn jù. Bí kú ilé ò pa ní, tòde ò lè pa ní. Nínú ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́, àwọn tó ṣèjàmbá fún àbúrò Pẹ́ńkẹ́lẹ́ àtàwọn ìbejì, àwọn domestic staff wọn wà ń bẹ̀ o. Wọ́n ń ṣèwádìí lọ ìfẹ́sàdínàgbò òkú ìwádìí ìjọba. Wọ́n ti dákọ méjì nínú àwọn staff tí wọ́n mọ̀ sí. Tẹ́ ẹ bá ti rí àlejò tó wọlé tí mọ bí sàárè ìyá àgbà wà, ọwọ́ onílé ti wà ńbẹ̀ o. Nígbà wọ́n ní wọ́n gbé ìyá àbejì àtàwọn ìbejì, níta kọ́kọ́ rò ní pé àwọn ará bíi tí wọ́n gbé àwọn tíṣà àti principal ní wọ́n tún ti ya wọ̀lú. Gbàrà tá a gbọ́ wípé wọ́n gbé wọn ní Sunday bẹ̀rẹ̀ sí ní rugàlè. Pé áá, mo ní mo fẹ́ lọ́nú igbó, wọn ò fún láṣẹ. Wọ́n ní wọn ò lè sáìn fún mi kí n lọ́nú igbó lọ báwọn ará bí. Ẹnìkan wà ń sọ pé Sunday ẹnu ẹ̀ pọ̀, ṣé ó gbàṣẹ lọ́wọ́ ẹnìkan kó tó lọ gàngàn? Inú igbó ọ̀dọ̀ àwọn bandits ó yàtọ̀ fún gàngàn o. Kò sí nǹkan tí wọ́n ń pè ní collateral damage tí ó wà ní gàngàn o. Wọ́n gbé ẹnìkankan pamọ́ ń gàngàn tó lọ gbà o. Àwọn èèyàn wà ní pamọ́ lọ́wọ́ àwọn tí wọ́n wà nù igbó yẹn. Èmi ò rí ìjọba bá wí. Ìjọba náà ẹ̀ ṣe mugun. Tíjọba bá láwọn ò tí ì fẹ́ nìkankan láṣẹ. Ṣé intelligent Sunday ju tọlọ́pàá lọ ni? Ṣé intelligent Sunday sójú ti DSS lọ ni? Ṣé intelligent Sunday sójú ti àwọn sọ́jà lọ ni?
Ara bíi amọ́lọ́ta káwọn ọmọ sì wà nù gbónú òjò nínú òrùn báyìí. Ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á pàmùkùrù pẹ̀lẹ́. Tí wọn ò bá kọwọ́ òṣèlú bọ̀, gbogbo ìjọba àtòkè àtìsàlẹ̀ wọn ń tẹ bọ́tìnì. Bí wọn ò bá negotiate, wọn ò lè gbọ́ pé wọ́n náà kàn ó mú nǹkan kan wá náà. Bá àbá sá tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀, a gbọ́ pé wọ́n ní kí wọ́n tú àwọn èèyàn wọn tí ń bẹ lágòdì àtàbólóńgó lọ́yọ̀ọ́ lẹ̀. Ǹtẹ́ fi mọ̀ wípé wọ́n negotiate, wọ́n ń bá wọn sọ̀rọ̀. Wọn bá sì lọ̀rọ̀ tá à ń sọ lórí kínní torí gbogbo ẹ̀ ní à ń wò nù gbó. Principal ní ẹ mọ́ kó bá wa o, ẹ dákun o, pàápàá jùlọ ẹ̀yin blogger. A kàn ń bú Amẹ́ríkà, a kàn ń bú Amẹ́ríkà ni. Jẹ́ Sunday Igboho sọ lágbára láti wọnú igbó àbí ọ̀ lágbára? Kòkó sọ pé ẹ múye kan wá kí n tó lọ. Kò sọ pé ẹ múye kan wá, ẹgbẹ́ ẹ ṣe kinní kan. Ọ volunteer ara rẹ̀. Mo wá pe Sunday fúnra ara rẹ̀. Bá Sunday sọ̀rọ̀ lálẹ́ àná, kí ló wí? Olóyè bó o lọ jẹ́, à ń gbọ́ báyìí, à ń gbọ́ báyìí, à tún gbọ́ báyìí, à tún gbọ́ báyìí. Inú mi tiẹ̀ dùn. Ipò tí Sunday Igboho wà báyìí, ó ti mature púpọ̀. Ẹ̀rí ká máa sọ̀rọ̀ fatafata fatafata fata, ó dínkù. Ó ní bàbá, ó ní Kẹ́mi Ọláògùn bí ṣe é pè mí nù, àpọ́nlé yìí pọ̀. Mo ní àmì o. Ó ní wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín ní ìsìn tí ó sì yé yín yékéyéké. Mi Sunday Igboho ọmọ aládìkún, èmi ni mo mú wọn. Tó bá sì rú yín lójú lórí ọ̀rọ̀ tí mò ń bá yín sọ ẹ lò òtẹ́ẹ̀lì báyìí báyìí. Mo fọ́kọ̀ bò òtẹ́ẹ̀lì yẹn láṣìírí kí wọ́n máa sọ òtẹ́ẹ̀lì olóòtẹ́ẹ̀lì lẹ́nu pé ibẹ̀ làwọn ajínigbé máa wá, torí bólúwẹ̀ bá pariwo ẹ̀jù nísìn, ìjọba wà kí katapila bọ̀bẹ̀ wọ́n wò ó. Ó níbẹ̀ ni mo ti mú wọn. Ọ̀dà kò òtẹ́ẹ̀lì ọ̀hún fún mi wípé òtẹ́ẹ̀lì báyìí báyìí ni mo ká wọn mọ́ tí mo ti mú wọn. Bí fídíò tẹ́ ẹ rí tí wọ́n lọ mú wọn nù léhùn, àwọn yòókù wọn wọ́n lọ mú. Ó ní bàbá, Ọlọ́run mọ̀ mú wa. Sunday tàná ó ti yàtọ̀ fún tèmi. Kìí ṣe gbogbo ọ̀rọ̀ lẹ́ẹ̀mọ́ gbọ́ gbúrúgbúrúgbúrú tí màá máa sọ. Kìí ṣe gbogbo ìgbà ni màá máa bọ́ níwèé ìròyìn sọ̀rọ̀. Wípé àwọn tóun bá jẹun lókè, wọ́n sọ pé kò mọ́ make ara àwọn wà too available. Wípé ọ̀rọ̀ ọ̀hún ó ti ní kìmí kó wọ́n má máa sọ̀rọ̀ jù. Wípé òfin tọrọ̀ mọ́ ní tí wọ́n ń pè ní security ọ̀fẹ́ kéèyàn sọ̀rọ̀ jù. Ìpè tó bá ṣe jọ́ ni fídíò bíi 10 ó ti jáde tóun ó ti máa sọ̀rọ̀ ńbẹ̀ pé kinní kankankan. Ó ní ṣùgbọ́n ó ti kọjá gbogbo level yẹn. Wípé ìrú ẹkùn tóun ní kèé máa sọ̀yọ́ State nìkan, ẹ òun mọ̀ ní káàkiri mọ̀ ni. Ó níjọ́ táwọn bá sì fẹ́ ṣèkójọpọ̀ gbogbo òru ẹkùn, tí àwọn bá kó gbogbo wọn jọ ní inú stadium, lẹ́ẹ̀mọ̀ wípé kì í ṣe èrò kékeré lọ́wọ́ àánú ìrù ẹkùn. Ó ní bí n bá lómi ń jóná, bàbá mi, ẹni kí n kérò ẹ̀ wá. Èmi tí mo sọ pé mo fẹ́ lọ inú igbó yẹn, mo mọ tí mo gbẹ́kẹ̀lé. Mo ní Sunday àdóhùn amúlẹ̀búgbàmù àdóbùkù ńkọ́? Ó ní bàbá, ẹ gbàgbé. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ security, ẹnìkan ò lè dá ṣe, èèyàn gbọ́dọ̀ fọwọ́sowọ́ pẹ̀lú ìjọba. Ó ní bó kóhùn ọ wá mú àwọn aráabí kóhùn wá pàréèdì wọn fúnra àwọn láì sọ́wọ́ ìjọba ń bẹ̀, kí wọ́n gbé kámẹ́rà wọn máa gbé sí. Ó ní sẹ́wọ̀n ò ní pé àbí àwọn ọmọ ṣẹ́ òun ni àbí àkíní kan. Ó ní ọ̀nà tó yẹ kí ìjọba ó gbé gbà gẹ́lẹ́ ni wọ́n gbé gbà pé ọ̀gá ọlọ́pàá yẹn ṣe dáadáa. Pé any source of information tí ọba wá fún security, wọn kì í disclose ẹ̀. Pé ṣùgbọ́n gbà tó dàríyànjiyàn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi ni mo fi lan fún yín báyìí. Mo ní ṣé ọ wá wá sórí ètò láàárọ̀ yìí? Ó ní à bàbá, mo ti jù bẹ́ẹ̀ lọ sà. Mo ní lọ́dọ̀ ta ni? Ó ní bẹ́ẹ̀ bá fẹ́ rí mi anytime lẹ́ lè rí mi. Ó ní àní anything tó ní í ṣe pẹ̀lú kámẹ́rà, mọ́ ní kí n mọ́ kí n rárá mọ́ sá fún. Wọ́n á rí i pé ọmọ yìí ó ti mature ọ̀tán yanyan. Mo ní àwọn tó mú ọ rìásà, ó ní erémọdé lásán làwọn. Òkìtì eléyìí ṣàkọ́kọ́ níjọ́ tó lọ gba àwọn àbẹ́jì akéwàgbà góòlù lẹ̀. Ilẹ̀ dáńjọ́ náà kò tí ì ní security tactics, kò tí ì ní intelligent security báyìí. Kódà kò report fọlọ́pàá. Ọkàn ní ká kẹ́gbà góòlù, ọ̀yá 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 ọ̀yá, láago 1 òru, ọ̀ ń tẹ̀lé, ọ̀ ń tẹ̀lé tí wọ́n fi wọnú igbó. Ó ní ká kẹ́gbà góòlù ó dúró sọ̀nkọ́ máa wò ó. Ó sì wọnú igbó, ó sì lọ gba àwọn ọmọ yẹn live and direct. Ó sì kó àwọn tó wà ńbẹ̀, ó sì bù wọ́n so, ó sì kó wọn jáde. Ọmọ tí ọlọ́pàá ti wá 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 tí wọn ò rí gbà. Tí gbogbo ìwé ìròyìn ilé ayé, CNN gan fẹ́ gbé ńjọ́ náà. BBC Yorùbá interview Akéwùgbà Góòlù lórí ọ̀rọ̀ àwọn ọmọ. Bọ́ọ̀ bá wá sọ pé Sunday fẹnuwú géètì ní fẹnuwú, ìwọ lọ lé rẹ̀ kó wí bẹ́ẹ̀. Alẹ́ yẹn confirm ẹ̀ rí ọ̀rọ̀ Sunday n tó lé ń bẹ̀ jù ni wípé bẹ́ẹ̀ bá ń interview rẹ̀ báyìí ní ìsìn, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọ̀rọ̀ máa gùn, ògùn máa gùn, agbára máa gùn. Tó bá ń sọ̀rọ̀ wá ní à.
Bàbá Kọ́lá Olóòtú ni ó ti kí Sunday Igboho pa o. Bí nǹkan kan bá ṣe Sunday Igboho, Bàbá Kọ́lá Olóòtú ni ẹ lọ́ọ́ mú o. Ó ní bàbá mi, ẹni tá a bá ń bá nájà láwò, a kì í wariwo ọjà. Ọláriwo ọjà ní gbogbo àwọn èèyàn. Ó ṣe o, ọmọ aládìíkún Sunday ọmọ Ìgbòho, ó ṣe ó kó àfọmọnìyàn ṣe, àdúrà rẹ̀ ó gbà, ibi ó gbàdé kò ní takú bẹ̀.
Tọ́ ẹ̀yin àmì nílé, òun náà láti gbọ́ yẹn lẹ́nu Bàbá Kọ́lá Olóòtú. Kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí? Ṣe rí nǹkan tẹ́mi kan ṣàwà sọ ni wípé security, ààbò, ó ṣe kókó. Ààbò ó ṣe kókó, because me, I don't know what the government are, I mean, they claim that they are doing, they are trying, of course. Ẹ má yẹ ká dispute the fact wípé ìjọba wa náà ń gbìyànjú agbára títí wọn. Kò sí nǹkan kan tán fẹ́ ṣe ju nǹkan táwọn náà ń ṣe yẹn lọ. Wọ́n lè ṣe jù bẹ́ẹ̀ lọ, don't mind me, but then ẹ jẹ́ ká sọ àwọn ọ̀rọ̀ yìí láti fi encourage wọn, láti jẹ́ kán mọ̀ wípé ah, àwọn náà ń gbìyànjú, but ah, n tá à ń sọ ni pé ìgbìyànjú yín ò tí ì tó, ẹ sì lè ṣe more. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, you can still do more. Ah, a sì fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe dáadáa jù bá ń lọ. A mọ̀ pé ẹ lè ṣe ní kí ni, giant of Africa, giant, odidi giant of Africa, we know that you can do it. Ah, ah, ní kí ni èyí tẹ́ ẹ lọ sódìdí Cameroon, àbí ṣé Cameroon náà ni, àbí àwọn wo náà ní ìdí Nigerian Army gbàùn tí gbogbo wọn fò lọ síbẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ, Nigeria is a big nation o. Ah ah, kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ṣe rí gbogbo àwọn army ẹ, Nigeria Army kìíní, ẹ gbé wọn jáde, ẹ kó wọn jáde, ẹ dà wọn sínú igbó kan lọ. Àwọn tactical teams, àwọn ṣé tactical náà wọ́n pè wọ́n, kán jáde sí gbòòrò ayé, kán ṣiṣẹ́ yẹn jàre. Mo jẹ́ pé a ṣe gbọ́ fún news kan báyìí nísìnyí, arábìnrin kan pariwo síta, ó ní brother òun wípé wọ́n pa ẹ́ sórí ojú ogun àbí nǹkan kan ní àwọn military bá pò wọ́n wípé kóun wá gbé, pé tóun bá fẹ́ jẹ́ kí wọ́n gbá òun gbé òkú ẹ̀gbọ́n ẹ̀ wá àbí nǹkan kan, wípé wọ́n ní láti san ₦2 million. Who does that? Is he not, was he not serving the land, Nigeria? Ṣé ìṣe Nigeria ló yẹ kó ṣe gbogbo responsibility yẹn to even arrange his burial and everything? Ṣé ìṣe Nigeria ló yẹ kó ṣe ni? Ẹtún wá tún fẹ́, ẹtún fẹ́, ẹtún fẹ́ kí ńbo lẹ àwọn ilé òun ti fẹ́ rówó ẹ, ńbo náà ti fẹ́ rówó yẹn? Ẹni tó serve orílẹ̀-èdè, ẹtún fẹ́ yẹ kán máa mú owó wá. Ẹ wo ọ̀rọ̀ ń gan ṣe click gan kò ó kàn. Nígbà mo gbọ́rọ̀ gan, mo kàn like mo ní láti stop nǹkan tí mo ṣe. Mo wá wò báyìí pé ah, ẹ dúró náà, kí ni like? Ẹ wo, ẹ já ṣe gbòòsàfẹ́ni tó bá ṣiṣẹ́ jàre. Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́. Very Dark Man, in fact, I salute you. Ẹ já ṣe gbòòsàfẹ́ni tó ń ṣe. Ẹ bá mi subscribe jàre, ẹ pín sí gbòòrò ayé. Ẹ fẹ́ràn fídíò yìí, ẹ bá ń wo fídíò, ẹ fẹ́ràn ẹ jẹ́ kí fídíò yìí kó lọ fáfáfá. Ẹ wo, ire la máa rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.